Ẹ̀yin tèmi, ẹ kálẹ́ o, ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín, pàápàá jùlọ ẹ̀yin tèmi Nàìjíríà àti gbogbo ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn odi káàkiri gbogbo àgbáyé. Ṣé àlàáfíà lẹ wà? Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín? Ṣé ń gbádùn? Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín á ti wà lórí bẹ́ẹ̀dì, ẹ ti wẹ̀, ẹ ti fẹ́ sùn. Ṣé òru ò mú jù? Ṣé òtútù ò pọ̀ jù níbi tójò ti ń rọ̀? Àti gbogbo ẹ̀yin tiwa, báwo ni weather ṣe rí ní ibi tí ẹ̀yin wà? Orúkọ tèmi ní Bobby lórí ìkànnì yìí. Ọwọ́ jẹ̀lẹ́ńkẹ́ ni mo gbé wálé ní nítorí wípé ó kàn ó ṣe mí bí ẹni pé kémi náà kí n kàn rọra kí n wà calm. Ọwọ́ jẹ̀lẹ́ńkẹ́ ni torí mo mọ̀ pé bedroom voice gan ni mo fẹ́ gbé wọlé. Bedroom voice ni mo fẹ́ fi bá yín sọ̀rọ̀ torí mo mọ̀ pé ẹ ti máa relax lórí bed, you know what I'm saying? Sí o, àwọn ará US wọ́n ti Adé Plenty Philip, wọ́n ní really really ni o, really náà ni. Àwọn ará US wọn ti sùn tiwọn, UK ó ti mọ gbìyànjú àti sùn, Canada náà ó ti sùn, Europe náà ti ń gbìyànjú àti sùn, Nàìjíríà náà àti ń gbìyànjú àti sùn. Wákàtí kan kọ́ la fi ju Nàìjíríà lọ báwọn. Ó dáa, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ó tó tún jẹ́ ká ríra wa. Mo fún ní ìròyìn, latest ìròyìn ni. Mo ti ju fídíò nípa ẹ̀, ṣùgbọ́n fídíò yẹn, mo rí wípé mistake wà níbẹ̀, àwọn ọ̀rọ̀ kan sọ̀rọ̀ lábẹ́lẹ̀, mo yá sáré delete ẹ̀. Ẹ mọ́ bínú sí mi, màá tún fídíò yẹn jù bẹ́ẹ̀. Mo ní kí n wá ṣàlàyé kájọ fojú kojú. Bẹ́ẹ̀ ni, ojúkòrò kì í pa ojúkòrò jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́tí wọlé sórí ètò pátápátá ni iná ń wọ̀ mí lójú, ṣùgbọ́n mo lè ṣe kí n mọ́ lò kẹ́ lè rójú mi dáadáa. Gbogbo yín ni mo kí. Ọlámídé Ikúlára, good evening. Bobby from Ìkòròdú, God bless you. Ajibike Tairo, yes, of course, God bless you. Ẹ mọ̀ jẹ́ àgbàsìkò ara wa. No refinery, no growth for us. Bẹ́ẹ̀ ni ìyá wa Mr Felix Tanimowo, wọ́n ní no refinery, no growth for us. But tá a bá wá ní epo ńkọ́? Tá a bá ní epo rọ̀bì, ṣé dandan ni ká ní refinery ni? Dandan kọ́. Good job. Gbogbo alájọ ń ṣe. Amenula Mohammed, God bless you. One thing ni wípé ó dà pé ìjọba Tinubu, lábẹ́ ààrẹ Tinubu, President Tinubu, ó dà pé wọ́n ti gbà fún ọ̀gá wọn báyìí o. Wọ́n ti gbà fún Labour, wọ́n ti gbà fún ẹgbẹ́ NLC yẹn, ẹgbẹ́ òṣìṣẹ́, wípé àwọn máa ṣe nǹkan fẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ti ń jáde síta tí wọ́n ti ń sọ̀rọ̀. Èmi náà wo program kan lórí Arise TV láìpẹ́ yìí. Ọkùnrin yẹn dẹ̀ ó ṣàlàyé. Lèmi náà ṣe wá ní òkè, jẹ́ ká fi ó kan kún èjì, jẹ́ kí ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ kí ọ̀rọ̀ tá à ń sọ yìí kò fi gbogbo ara yé àwọn èèyàn. Ariwo táwọn èèyàn ń pa, refinery ni o, ni àwọn kan náà ń pa pé nígbà táwọn èèyàn bá ti pariwo, jẹ́ káwa náà bá wọn fẹnu sí. Kò sí ní tó burú nínú ká ní refinery o. Mo mọ̀ pé àwa tá a ní làákàyè, àwọn èèyàn mi ní làákàyè dáadáa, wọ́n máa ń fẹ̀mí bá mi lọ. Kò sí ní tó burú nínú ká ní refinery. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe bá mi love, bẹ́ẹ̀ ṣe bá mi like yẹn. Kò sí tó bad nínú ká ní refinery. Ẹ jọ máa mix English mọ́ díẹ̀díẹ̀, ẹ má bínú. Ẹ rí i pé caption tí mo kọ yẹn gan, English ni mo kọ. Mo fẹ́ mọ mix English mọ́ ẹ. Tí n bá ń ju fídíò, àmọ́ sọ Yorùbá dílẹ̀ dílẹ̀, àmọ́ túṣu désàlẹ̀ kòkò, ṣùgbọ́n lẹ́kọ̀ọ̀kan ẹ jẹ́ ká máa mix English mọ́, ká lè máa carry àwọn tiwa, àwọn míì tán nífẹ̀ẹ́ wa ṣùgbọ́n tán gbọ́ Yorùbá, ká lè máa carry wọn along. Irú ẹni tó sọ̀rọ̀ sí wa lánàá yẹn lórí program, wọ́n ti bẹ̀ wá, wọ́n ní àwọn náà like program yìí ni pé àwọn rí i pé rò pọ̀ ń bẹ̀, àwọn náà dẹ̀ fẹ́ dá sí i, pé torí ẹ̀ làwọn ṣe ní ṣáà àwọn àlè sọ yìí èbó ni àṣìní ó da àmọ́ sọ díẹ̀díẹ̀. Èyí tá a bá gbọ́, bá a bá sì ríbọn, bíbọn bá báyìí, ìbọn èbó kẹyà àgbà. Bẹ́ẹ̀ ṣe bá mi love, bẹ́ẹ̀ bá mi like, ẹ jọ̀ọ́ bá mi pín. Now, refinery tá à ń sọ yìí, ẹ jẹ́ ń sọ àwọn nǹkan tó surround ẹ̀. Ṣé mo pé àwa ò kì í judge lórí program yìí, à ń dẹ̀yàn kan lẹ́jọ́, ṣùgbọ́n à sọ gbogbo ohun tó rọ̀gbà yìí ká. One thing about refinery ni wípé iye tó fi ń kọ́ refinery kò kéré nú ayé. Owó tó fi ń maintain business refinery òun gan-an ó lọ fà. N tá wa ń sọ ni wípé ṣẹ́rí nígbà tí Nàìjíríà tó tán láti ṣe kinní yẹn, ṣùgbọ́n nínú gbogbo orílẹ̀-èdè tó ní epo rọ̀bì, tó ní nǹkan àlùmọ́ọ́nì epo, tó ń wa epo jáde ní inú wọn, Nàìjíríà nìkan ni ò ní refinery. Nàìjíríà nìkan ló ń kó ọrọ̀ ajé ẹ̀, tó ń kó ọrọ̀ ajé epo rọ̀bì ẹ̀ lọ síta láti lọ jẹ́ kán bá ń fọ́ ọ́, bí ìgbà tá a fẹ́ yọ epo nínú ẹ̀yìn, tá wá ń kó lọ sí orílẹ̀-èdè míì, tá ń kó lọ bóyá bíi Ghana tàbí rẹ̀ Benin Republic, kán bá fọ́, ká tún wá dá padà. Ṣẹ́rí kìíní yẹn ó mẹ́hẹ̀, ó mẹ́hẹ̀. So Nàìjíríà nìkan láàrin gbogbo orílẹ̀-èdè ní àgbáyé tó ní epo, Nàìjíríà nìkan ni ò ní refinery. Ó kù díẹ̀ káàtó, kò tiẹ̀ dá rárá. Kì í ṣe pé kò dáa tó, kò dáa rárá. Ẹlẹ́ẹ̀kejì tó tún wá jọ ni wípé ṣé rí refinery wa, wọ́n ti bà á jẹ́. Torí ẹ̀ la ṣe ń pariwo tantan sí ti NLC wípé pa á lè ní pa á lọ́la bí ẹkún apọkọjẹ. Ọ̀nà approach kan tẹ́ ń lò yìí náà tẹ́ fẹ́ fi mú change wálẹ̀ ń lò láti jọ, torí ẹ̀ lè ṣe rí change, torí ẹ̀ náà ẹ̀ lè gba change, ẹ̀ wọ́n lè fún yín change.
Tí ní pé kẹ́ ẹ ṣáà ti lọ sọ́dọ̀ ìjọba, kẹ́ ẹ ti pariwo, káwọn èèyàn yìn yín pé ẹ ti pariwo síta kìnnìkan kìnnìkan. Ìjọba náà yà gbọ́n, wọ́n wá tì yín sí rìn, wọ́n á ní wọ́n á ṣe promise and fail fún yín pé lọ́jọ́ báyìí báyìí ẹ máa retí á ṣe. Ẹ mọjọ́ tó ti ń promise and fail ní Labour. Ó túmọ̀ sí pé Labour gan lọ́wọ́ ń bẹ̀, ọwọ́ Labour ò mọ́, toró yẹ káwọn ọ̀jọ̀gbọ́n nú Labour jókòó kán rò wípé ariwo kọ́ ni wọ́n fi ń ṣe protest mọ́. A ti gbọ́ tán ti ṣe protest dáadáa láwọn ìlú òyìnbó. Ìgbà kan la gbọ́ ní Germany tán sọ pé nígbà tí wọ́n ní pothole, kò sílùú tí ò sí pothole o, kòtò lójú títì kò sí, kò gbọ́n kókò kan gbọ́dọ̀ pọ̀jù ní. Ìgbà kan ní Germany tán ní pothole, kí làwọn ará Germany ṣe? Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní gbin àgbàdo àti àwọn nǹkan kéékèèké, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbin sínú àwọn kòtò yẹn. N tó fi send message síjọba tiwọn ni tán fi pariwo síjọba. Wọn jáde, wọn pariwo, wọn títí tí wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní gbin àwọn kinní yẹn sínú àwọn kòtò ojú títì. Àwọn ìjọba wọn dẹ̀ ń wò wọ́n pé ẹṣẹ́ fẹ́ mọ farm lójú títì ní ojú tì wọ́n, ojú gbà wọ́n tì. Àwa ò ní tìjú Nàìjíríà. Ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ tó tún ṣẹlẹ̀ ní Germany náà ló tún ti ṣẹlẹ̀, tán sọ pé pé wọ́n báyìí náà ni tán ní prime minister wọn ń gbà yẹn pé ṣé prime minister náà ń jẹ yá ó dà pé prime minister tán lè po wọ́n kàn fún kó epo. Kí náà ṣe ní Germany? Wọ́n lọ́wọ́ kàn decide lọ́jọ́ kan ni. Fún àpẹẹrẹ, wọ́n kàn mú ọjọ́ kan bó bí ọjọ́ Friday tí gbogbo wọn ń lọlé, tí mọ́tò pọ̀ lójú títì, gbogbo wọn sì bọ́lẹ̀ nu mọ́tò, wọ́n sì fẹsẹ̀, wọ́n sì rìn jáde lọ, wọ́n sì fẹsẹ̀ lọ bí tán ń lọ, wọ́n bọ́lẹ̀, wọ́n park mọ́tò. Traffic wá wà ní gbogbo Germany pátápátá. Bá a ṣe gbọ́ nu kò sójú wa, ṣùgbọ́n àwọn ọgbọ́n táwọn ń lò tó fi ń ṣe ìwọ́de tiwọn nìyẹn. Kì í ṣe ìwọ́de pàjáwìrì, kì í ṣe ìwọ́de gbàsgbòs. Ìwọ́de tán ṣe táwọn Labour ṣe l'Ábùjá lánàá báyìí, wọ́n ti lọ wó géètì Senate àti ẹ̀gbọ́n ti Senate yẹn, àwọn gan ògbádùn bẹ̀ wọ́n. Ṣùgbọ́n n tá à ń sọ ni wípé ẹ má jẹ́ ká fi pàjáwìrì ṣe kínní, ẹ má jẹ́ ká lo ọ̀nà tá à ń lò tẹ́lẹ̀ tá a fi rí yàtọ̀. Ọ̀nà iná náà tún lò nísìn. Ìjọba Tinubu ti ní kán ní sùúrù di December, wọ́n wá gbàjó, wọ́n gbàlù, wọ́n lọ ń yọ̀. Ṣé ìyẹn ló máa jẹ́ kí owó rice, owó oúnjẹ tá à ń pariwo, ìyẹn ló máa jẹ́ kó wálẹ̀? Ṣé ìyẹn ló máa jẹ́ kó owó school àwọn ọmọ wálẹ̀, àti ti federal, àti tìjọba, àti ti àdáni? Àwọn Labour yìí, wọ́n represent wa dáadáa ń tèmi o, wọ́n represent wa dáadáa. Bẹ́ẹ̀ náà ni pàálẹ̀ ní pàálọ̀lá bí ẹkún àpọ̀kọ̀jẹ. Port Harcourt refinery tí wọ́n tún fẹ́ náwó lé lórí, wọ́n ti náwó lé lórí ní last dispensation tó kọjá, wọ́n ti náwó lé lórí nígbà ayé kìíní. Ẹ̀jẹ̀ tí ẹ̀ ń tú àwọn àṣírí kan tèmi náà gbọ́ orí Arise TV, mo ti gbọ́ lénìí àwọn àṣírí kan tí wọ́n tú nígbà ayé Jonathan. Wọ́n ti gbìyànjú láti tún Port Harcourt ṣe. Ìgbà yẹn ni Timpriye, àbí kí lorúkọ ẹ̀, tó jẹ́ mínísítà ńgbà yẹn ni wọ́n gbé àwọn èèyàn wá láti ìlú tèmi wá ẹ̀, láti Ìtàló náà ti gbé àwọn èèyàn lọ because tó bá ti di ọ̀rọ̀ epo wọn, ọ̀rọ̀ epo Nàìjíríà àti ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná, Italy ló máa ń lò, àwọn Ìtàló náà máa ń lò. Wọ́n gbé àwọn èèyàn wá láti Ìtàló ń bì, wọ́n gbé wọn lọ Nàìjíríà, wọ́n bá wọn ṣe maintenance, wọ́n refurbish, wọ́n ṣe overhauling, wọ́n náwó, wọ́n nára. Nàìjíríà náwó, wọ́n nára sórí Port Harcourt refinery náà ni. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, nígbà táwọn ará Ìtàló lọ tán, refinery ṣiṣẹ́ fún bí ọ̀sẹ̀ 2 sóṣù kan. Ẹ jọ, wọ́n flag kìíní, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ love and like, ẹ bá mi tẹ love and like. Wọ́n flag ẹ, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like. Ẹ ṣe ànípẹ́ lórí program lẹ́nìí. Now, nígbà táwọn ará Ìtàló lọ tán, àwọn tí wọ́n kọ́ ní ṣẹ́ṣẹ́ wọn pé wọ́n máa fi yé, wọ́n máa fi kọ́ àwọn kan wípé báyìí la ṣe ṣe, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ibi báyìí ni kẹ́ tọwọ́ bọ̀, ibi báyìí ni kẹ́ ṣe. Àwọn kan dẹ̀ dìde, wọ́n dẹ̀ gbé owó ńlá fáwọn yẹn, wọ́n dẹ̀ yọ gbogbo part tí wọ́n ti tún ṣe tán, yẹ mọ̀ gbogbo àwọn part tán kó wá tí wọ́n ti fi ṣe overhauling, wọ́n dẹ̀ yọ padà, wọ́n dẹ̀ yọ eléyìí, wọ́n dẹ̀ kó eléyìí tí ò dáa tán yọ kúrò ńbẹ̀ tẹ́lẹ̀, wọ́n dẹ̀ tún dá padà síbẹ̀. Ṣe rí pé àwa là ń ṣe ara wa Nàìjíríà? Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá mi love, tẹ́ ń bá mi like yẹn. Àwa là ń ṣe ara wa Nàìjíríà. A fẹ́ kí nǹkan dáa Nàìjà, a fẹ́ kí nǹkan rọrùn fún wa fara wa Nàìjíríà. Bá a ṣe ń treat ara wa, à ń treat ara bí ẹni wípé a kì í ṣèyàn, a kì í ṣèyàn. Bá a ṣe ń treat ara wa nìyẹn. À ń treat ara wa bí ẹni wípé a ní wickedness nínú, pé a máa ṣìkà ìkà, a máa ṣìkà fúnra wa. Bá a ṣe ń treat ara wa nìyẹn. Mo dẹ̀ ti máa ń sọ lórí ètò yìí pé táwọn olórí wa bá tiẹ̀ lè ṣe wá gẹ̀gẹ̀gẹ̀ díẹ̀ bí òyìnbó ṣe máa ń ṣe àwọn nǹkan ọ̀sìn wọn, pé ìbá ti dùn jù, ìbá ti dùn jù. Ọ̀rọ̀ refinery náà rèé, òun náà tó wá fẹ́ tuntun sí báyìí o. Ṣé bá mọ̀ wípé àwọn ará bí àwa máa pariwo síta, bàbá wa Tinubu, ẹ má tún refinery kankan sí báyìí, ó dìgbà tí ẹ bá kó àwọn tí ń ba refinery yìí jẹ́. La ṣe sọ fún yín, àbọ̀rọ̀ yóò yé wa ni. La ṣe sọ wípé kì í ṣọ̀rọ̀ pa afẹ́ ṣe refinery míì àbá fẹ́ tún eléyìí tó wà ńlẹ̀ ṣe, bí kò ṣe wípé àwọn tó ń bà á jẹ́ gangan.
Àwọn tó ń ba refinery jẹ́ gangan, àwọn ní kẹ́ ẹ bá wa mójútó. Àwọn gangan ló nídìí kan kó lọ sí àrò. Kí ló dé táwọn kan máa rí n tó dáa tán sì máa bàjẹ́? Bó ṣe máa ń ṣe nígbà yẹn náà nìyẹn lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn kìíní rail tán fi ṣe ojú títì, àwọn kan lọ máa kó yọ, wọn lọ máa tà fáwọn alálùmíníọ̀n. Kí ló dé tá a rí báyìí náà? Kí ló dé tá a rí báyìí dán? Ìjọba ní tiẹ̀ lọ́wọ́, àwọn olórí ní tiẹ̀, ọmọ ẹ̀yìn ní tiẹ̀ lọ́wọ́. Kí ló dé? Why are we like this in Nigeria? Ṣáwọn olórí náà ló tún bàjẹ́ débi? Àwọn ń pariwo refinery, à ń pariwo kan tún ṣe. Wọ́n sì ti Labour sì mọ̀ wípé wọ́n máa promise àwọn náà ni o. Promise and fail sí ni. Bẹ́ẹ̀ promise yẹn náà ń jà fún. Àṣe àwọn ò ṣe àṣe gbọ́n báyìí náà kí wọ́n lu ọ̀rọ̀ míì. A sì ń gbóríyìn àyìn Labour mọ́ ọjọ́ lọ bí ẹni pé a máa ń gbàgbé nǹkan, a máa ń tètè gbàgbé nǹkan. Ṣé solution ní Labour wà yẹn? Láàrin èmi àti yín, èmi àti yín la jọ ń sọ̀rọ̀ nísìn. Ṣé solution gidi ní Labour wà yẹn? Wọ́n ti sọ fún wọn nígbà yẹn pé wọ́n máa ṣe wọ́n December 20, Timpriye àbí Timpriye kọ́ ni orúkọ ẹ̀ nígbà yẹn lábẹ́ Jonathan. Wọ́n náà máa ṣe December náà dá December àti gba Jonathan. December míì náà tún dá fún wa yìí o. Àwọn náà dẹ̀ fẹnu ara wọn sọ wípé bí ìjọba ṣe ń ṣe, wọ́n ṣe ń ṣèlérí láti ọdún gbọ̀rọ̀ gbọ̀rọ̀ gbọ̀rọ̀, ọdún gbọ̀ngàn, pé kò sí yàtọ̀. Kí ló dé tẹ̀yìn náà tún wá lọ ń béèrè fún ìlérí ìjọba? Ṣé ìlérí la fẹ́ jẹ báyìí? Kí ló dé tẹ́ ẹ̀ kóra yín jọ, kẹ́ ẹ̀ ṣèwọ́de, kẹ́ ẹ ní ẹ fẹ́ kí ìjọba kan probe NNPC láàrin ọ̀sẹ̀ kan, kan bẹ̀rẹ̀ probe wọn? Ìyẹn ò ní wọn ṣáà ní kówó lórí probe. Eléyìí tẹ́ lọ béèrè fún nísìn, owó náà máa fi ṣe refinery. Wọ́n dẹ̀ ti bá yín sùn sí December. Kò tí ì late ju o. Ẹ̀yin NLC àbí kílẹ̀ ń jẹ́, ẹ tètè jáde síta, ẹ tètè jáde síta o, ẹ jáde síta. Ọ̀rọ̀ refinery wọn, àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ ti sọ, wọ́n ní bẹ́ẹ̀ ní refinery jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ní refinery jù bẹ́ẹ̀ lọ, àti ti Dangote tí ó wà ní Nàìjíríà, àti kí Nàìjíríà ní refinery tuntun kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, wọ́n ní iye owó epo ò lè padà sí ₦120 mọ́. Ẹ̀yin náà sì mọ̀ wàjọba yín, ẹ mọ̀ wọ́n lánàá kó tó dè ní. Wọ́n bá ti fowó lé nǹkan báyìí, àti padà sẹ́yìn ìnira ni mò ń jẹ́ fún wọn. Inflation ó sì pọ̀. Ẹ̀yin tẹ́ ń sá fún inflation, ìdí tí inflation fi pọ̀ ni wípé bówó bá ti pọ̀ jù nínú system tí n tán fi ń rà ò ní value, tó jẹ́ pé owó tó yẹ kẹ́ ẹ fi ₦10 rà, ẹ̀ ń fi ₦100 rà, inflation á pọ̀. Another thing ni wípé epo, torí ẹ̀ la ṣe ṣàlàyé kíní fún Yorùbá. Another thing ni wípé epo, kì í ṣe pé torí pé à lọ school àbí torí pé àgbóyìnbó, but kó lè yé wa. Wọn mo sì ń gbàdúrà lọ́jọ́ kan, ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọn, àwa náà kúrò lóko ẹrú àwọn èèbó tán fi lélẹ̀ fún wa. Lọ́jọ́ kan, àwọn tíṣà wa, wọ́n mọ̀ kọ́ àwọn ọmọ wa ní ìṣirò, mathematics, pẹ̀lú èdè Yorùbá. Bó ṣe ń ṣe ń bí nìyẹn, wọ́n ń ṣe ń bí nìyẹn. Ìta ló ń bí ń sìn. Èdè Italy náà fi ń kọ́ wọn ní Yorùbá, náà fi ń kọ́ wọn ní math, náà fi ń kọ́ wọn ní gbogbo èdè wọn. Èdè ìta ló ní Italian, Italian ló ń lò. Mentality yẹn ti wọ orí wa gan-an, àti gbàgbé káti ẹ̀wá náà tún wá learn látara mentality yẹn ni àbámọ̀ treat ara wa dáadáa. So pé a ní refinery yẹn ò ní wípé owó epo máa wá sílẹ̀ o. Ẹbí mi pé kí nìdí? Ìdí ni wípé ṣé ẹ rí iye tí wọ́n ń fọ epo níbi tá à ń kó lọ, bẹ́ẹ̀ dé Netherlands, bẹ́ẹ̀ dé gbogbo ibi tó ti ń fọ epo tó ti ní good refinery, bẹ́ẹ̀ dé Italy, iye owó epo tó ń fọ epo náà káàkiri ní gbogbo àgbáyé, gbogbo refinery, iye kan náà ni gbogbo wọn ń fọ epo. So kẹ́ ẹ ti gbà wípé owó epo ò lè wálẹ̀ lọ́nà ọ̀bẹ yẹn. Wọ́n sì sọ wípé iye tó bá dé, ó fẹ́ẹ́ tó ₦480 níṣirò dọ́là. Tá a bá ní ká fi náírà wò, ó tó ₦480 tó fi ń fọ epo. Owó tí ìjọba fi lé lórí tó fi ń gbà wá yànjú, tó ń pè ní subsidy, ni ò jẹ́ àmọ̀ lára. Ní ìsìn tán ti wá yọ subsidy, àwa láàmọ̀ san. Ẹ lọ béèrè pé iye owó tó fi ń, kì í ṣe owó tá a fi ń gbé epo jáde o, àti tá a tún fi ń gbé wọlé padà o, àti ìfìyẹn mọ́ o. Gbogbo ìyẹn nínú 100, wọ́n níyẹn ò ju ìwọ̀nba péréte 15% lọ. Ìdá 15 péré ní ọ̀rọ̀ ti owó mọ́tò, owó fleet, owó ship tí ó gbé lọ, tí ó gbé padà. Ṣùgbọ́n ká wá yọ yẹn kúrò, wọ́n ní ìdá 85 yòókù, ìyẹn ló ní 85, 85, ìdá 85 yòókù, ìdá 85 yòókù nínú ìdá 100 yẹn, wípé owó tí wọ́n fi ń fọ epo ni. So túmọ̀ sí wípé bá a ní refinery ń bí náà, iye tíjọba wọn gbà lọ́wọ́ wa nù o. Wọ́n sì gbọ́dọ̀ gbà á, torí tán bá gbà á, kó mọ́ dàbí ọ̀rọ̀ àná bíi Nigerian Airways tán dédédé tí wọ́n kàn crash price tán, láwọn ń ta ticket ní half the price, tán bẹ̀rẹ̀ sí ní ta, inú àwọn èèyàn náà ń dùn pé àwọn ń jayé, àwọn ń ṣe. At the end of the day, ó dáa kí ìjọba máa fún wa discount, but Kí tó bá fẹ́ ṣe maintenance, kí náà fẹ́ fi ṣe? Àti jẹgbárun jù. Gbogbo gbá là ń jẹun ní Nàìjíríà, gbogbo nǹkan là ń jẹun. Approach wa ò dáa. A sì tẹnumọ́, a sì wọ́n sì gbọ́, a sì tún wọ́n sì ń tẹpá mọ́ approach burúkú tí ò yield the result. Ọ̀nà burúkú tí ò mú ìyípadà wá, tí ò mú àṣeyọrí wá yẹn náà sì ń tọ̀. Gọ́ọ̀mẹ̀ntì ń tọ̀, òṣèlú ń tọ̀, ọ̀jẹ̀lú ń tọ̀, àwọn tá à ń yàn jẹ náà ń tọ̀. Báwo lẹ ṣe wá fẹ́ kí changes wà nígbà tá a bá kojú abẹ́ ń kò? Alá ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, à ń jáde, à ń ṣèwọ́de, a fẹ́ ṣe protest, but ẹ̀ẹ̀kan ojú abẹ́ ń kò gangan. Kí ló mú NLC tán lé ní kí wọ́n probe wọn, kán probe NNPC? Bóyá kán sì lọ bá wa gbé Àsáré Dòkúbọ̀ wá kókó wá ṣe lórí NNPC, àbí bóyá kán lọ bá wa gbé Àsáré Dòkúbọ̀ wá kó wá ṣe lórí NNPC, torí olè náà la fi ń sọ ohun tá a fẹ́ kó jí, olè náà la fi díẹ̀ abá tí wọn kò ní mọ̀ ń yọ á fi ibẹ̀. Òun sì rè ó létí ẹ̀ gan-an, ó tún gbójúgbóyà, ó tún ta ọmọ àjẹ́ àwọn ológun wa, ó tún ta wọ́n, ó tún ta wọ́n pẹ́pẹ́, ó ń fọwọ́ tì wọ́n láyà. Kí láwa ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Lèmi ṣe ń sọ wípé ìjọba ní láti yẹ iṣẹ́ ọwọ́ NNPC wò, nítorí bá a bá tún lọ ra mọ́, ó dàbí ìgbà tó lọ ra mọ́tò ní ìgbà tí ó dàbí ìgbà tó jẹ́ wípé mọ́tò ẹ ní problem tó ti yé, epo tán nu mọ́tò, ó wá lọ change engine. Mọ́tò takú lójú ọ̀nà, epo tán nú ẹ̀, ó wá lọ change engine. Ó mọ̀ pé bó bá rẹ engine mi, bó bá tún ṣàtúnpìyè, bó bá tún tán nú ẹ̀, yóò tún knock. Àwọn aráabí gbọ́n jù wá lọ. Wọ́n ń ta kànga fún wa, kànga tó ti ń pọnmi, wọ́n ń ta kànga fún wa. Àbí nígbà tó bá ta odidi kànga fún èèyàn, tó wá dẹ̀yìn oṣù 6, tó padà wá, tó ló wá fẹ́ gbowó omi inú ẹ̀, bó ta omi mọ́. Ọgbọ́n tó ń lò fún wa nìyẹn. Mo ta kànga fún ọ ní ìsìn, mo sì gbowó ojú, mo gba ìdíyelé gbogbo orí kànga yẹn àti kànga àti tó wà nú ẹ̀ ní. Àbí kí ni ìtumọ̀ kànga? Kànga tí ò lómi inú yìí ṣe kànga ihò lásán ni. Ṣùgbọ́n nígbà tó fẹ́ ta fún mi, oní kànga ni. Ìtumọ̀ ẹ̀ ni pé ó lómi inú, omi ń sun jáde ńbẹ̀. Omi inú ẹ̀ gan-an ni kànga tí mo rà lọ́wọ́ ẹ̀, kì í ṣe o. Àìmọye ilẹ̀ tó gbẹ́ tí omi ò ní sun jáde. Mo wá ra kànga lọ́wọ́ ẹ̀ tán, ó wá lẹ́yìn ọ̀sẹ̀ 6, ó wá padà wá, ó wá ní kànga nìkan ló tà fún mi o, ó kú omi o, ó fẹ́ wá gbowó omi o inú ẹ̀. Ẹ ti mọ̀ wípé àyànra wa jẹ́ Nàìjíríà ni. Lèmi ṣe ń sọ lánàá wípé àwọn kan wà lẹ́yìn NLC tán tì wọ́n, tán dẹ̀ rò pọ̀ ọmọ Nàìjíríà ò gbọ́n dẹ́. Ó máa ń dùn mí tán bá ń ṣàwọn nǹkan yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi love, ẹ bá mi like, ẹ bá mi pín. Ó máa ń dùn mí tán bá ń ṣàwọn nǹkan yìí, tán bá tiẹ̀ ń yàn wá jẹ nídàá kọ́ńkọ́, ìbá dáa. Ṣùgbọ́n wọ́n ń yàn wá jẹ, wọ́n tún fọwọ́ ta wá láyà wípé ẹ tó bẹ́ẹ̀, kò sí ń tẹ́ ẹ sí. Wọ́n wá ń rẹwà jẹ, wọ́n rẹwà mọ́lẹ̀, wọ́n ń ṣe wá bíi aláwọn òyìnbó. Tẹ́ bá rí ibi táwọn òyìnbó ti ń treat àwọn nǹkan ọ̀sìn wọn, nǹkan ọ̀sìn wọn, ẹ máa ní kí irú ìlú wò lélẹ̀. Torí ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ òṣèlú nígbàgbọ́ nù Nàìjíríà mọ́. Ṣùgbọ́n àwọn máa sọ fún wọn kán lè mọ̀ pa agbọ́n, kán mọ̀ mọ́ alẹ́gọ̀, kán lè mọ̀ pa agbọ́n wípé àwọn tẹ́ ń bá di ọlọ́gbọ́n pọ̀ nù wọn o, ọlọ́gbọ́n dorí ẹja mú ni o. Ìyẹn ló jẹ́ kí mi wá ṣàlàyé. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wọlé, tí ẹ̀ ń wò mí, education is life from Cairo, Egypt, God bless you. Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè bá mi kọ ibi tẹ́ tí ń wò mí, mo fẹ́ mọ reach wa, mo fẹ́ mọ reach wa dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ wá outside the country yẹn, ẹ jọ̀ọ́, ẹ má ṣàfihàn, ẹ bá ń lọ subscribe sórí YouTube channel mi. A fẹ́ bẹ̀rẹ̀ program kan bẹ̀ bọ́n ṣe monetize YouTube. Orí YouTube la dẹ̀ ti máa ṣe travels and events, travels and events. Ẹ jẹ́ wọn bóyá mo lè pin ẹ̀. So ìyẹn ní a ṣe ní ká máa sọ kínní fún wa wípé kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ o. Bó o bá ṣe tẹ́ bẹ́ẹ̀dì ẹ ló ṣe sùn lórí ẹ̀ o. N tó o bá ṣe ló gbà o. N tó o bá ṣe ló máa gbà. Bó o bá ṣe tẹ́ bẹ́ẹ̀dì ẹ ló ṣe máa sùn lórí ẹ̀. Mudiru Lawal from Lagos State, God bless you, sir. As you lay your bed, so you lie on it. Bó bá ṣe tẹ́ bẹ́ẹ̀dì ẹ. Olórí Àjọkẹ́ Adéwùmí go láti UK, God bless you. Ah, mi ò rí nkẹ́ comment rí. Thank you so much, God bless. Àwọn tó máa ń wò wá tán kí n comment nìyẹn, wọ́n pọ̀ gan. Àwọn tó ń gbé wa lárugẹ ní ìdákọ́ńkọ́, God bless you. I love. So mo fẹ́ mọ iye ẹjọ́, especially ẹ̀yin tẹ́ wà outside the country, ẹ jọ̀ọ́, tí a mọ̀ pé a rí network tá a fi ń wo YouTube, torí YouTube máa ń já network gan. Ẹ bá mi subscribe sórí, mo ti pin kinní yẹn síbẹ̀, link yẹn, ẹ bá mi subscribe sórí. Ẹ ti rẹ́rìn, ẹ ti pé mo ká yín. Àwọn tó máa ń wò wá tán wà nìyẹn pé a máa wò bóyá bọ̀bọ̀ yìí, bóyá original ni àbí gbẹ̀ǹtú ẹ̀lẹ̀ àbó náà fẹ́ wá parọ́ tàn wá jẹ. Sending love, Aribabu Saheed from Ikorodu, God bless you. Mutawa, ah, mo jẹ́ ń pè Ọláìtàn sá, Ọláìtàn Adéjàre from Oyo State, God bless you. Abdulwasiu Kaduna, wow, God bless you. Abj Electrical Service from Lagos, ah, bàbá ìmọ̀ bá dá sí tòkun, God bless you. Ramon Rasheed Ọ̀tà, Ogun State, bóun gbogbo Ọ̀tà.
Rahim Mutiu, well done, sir, God bless you from Saki, Ọ̀yọ́ State. Àwọn ará Saki náà pọ̀ lórí program yìí. Bàbá wa Ramon Rasheed ṣọ́ ti tún ọ̀nà ọ̀tà yẹn ṣe, ọ̀nà ọ̀tà tó lọ sí Winners. Good work, Alfa Ridwan ọmọ ọdún Ifá, God bless you. So ìdí ẹ̀ la ṣe ń gbára yànjú pé ẹ mọ̀ rò pé bóyá tán bá tá a bá ní refinery tá à ń pariwo pé owó epo wálẹ̀ o. Another thing ni wípé kì í ṣe náírà wa ni wọ́n fi ń ta epo. Ṣe fẹ́ gbọ́ yẹn? Tán bá ti dídíyelé orí epo káàkiri àgbáyé, dọ́là ni, dọ́là. Ẹ sì mọ̀ pé dọ́là ti náírà ti fìdí rẹmi lẹ́gbẹ̀ẹ́ dọ́là. Ẹ wá wo iye owó tá a mọ̀ fi rà, tá a fi mọ̀ ṣe pàṣípààrọ̀. Ṣe ń lo òkè sí, bẹ́ẹ̀ ni náírà ó sì mọ̀ fìdí rẹmi sí, bẹ́ẹ̀ lówó epo mọ̀ lo òkè sí. Bó ṣe rí nu, ìṣirò rẹ̀ nù, kò yàtọ̀ síra wọn. Bí dọ́là, owó epo, bí dọ́là bá ṣe ń lo òkè sí, tí ń ná, tí ń kan náírà ń kó lórí, tí ń kàn án lórí, bẹ́ẹ̀ lówó epo Nàìjíríà ó sì mọ̀ òkè sí. Education is life. Your program is nice and you too. Thank you, thank you. Ojo Johnson, bàbá wa dáadáa. Janet from Warri, àwọn tó wà ń di epo wa nù. Bàbá wa Ojo Johnson, ẹ̀yin lẹ wà ń di epo wa, ẹ̀yin lẹ wà ń di epo. Ṣé ẹ̀yin ò mọ àwọn tí ń ba refinery wa jẹ́ nìkẹ́? Sùn fúnfún, ẹ sùn fúnfún fún wa náà, bórí omi lẹ́wà. Ṣé ẹ mọ àwọn tí ń bára jẹ́? Muse Mugetie, nice one, God bless you. From where? A long time, bàbá mi, mo mọ̀ pé iṣẹ́ ni, mo mọ̀ pé iṣẹ́ ni, mo mọ̀ pé iṣẹ́ ni. Abu ní ìtún ti ń sá lọ. Emmanuel Owolabi, all politicians can help us. As for me, I want military to take over. Irọ́, ẹ má sọ̀rọ̀ military, ẹ má sọ English ilẹ̀ tún lọ sọ. Ṣe fẹ́ kí Facebook kó mo ti delete comment yẹn, mọ́ bínú. Ẹ má à ń padà sẹ́yìn nù. Ìyà tí ó jẹ military, ṣé military wa, ṣé military innocent ni? Ẹ mọ̀ jẹ́ mọ̀ tanra wa, wọn innocent. Ìbáṣọ náà ń ṣe pàṣípàrọ̀. Gbogbo eléyìí tá à ń ṣèwọ́de, ṣé rò pé lè ṣèwọ́de lábẹ́ military? Abẹ́rù pé eré kàmbíà military ìbò lẹ́ ń pè? Ṣé military ní jail ẹ ló ń wò? Abẹ́ ẹ mọ̀ tún mọ̀ military, Nigeria military, wọ́n mọ̀ burú ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Àbẹ́ ẹ ti gbàgbé tí kíní dálẹ̀ ẹ̀bọ àwọn tó kó wa sínú wàhálà ìkó ń ṣe military náà ni látàyè Babangida, àbí June 12 tó yá tí mo jẹ gbádùn, bóyá Nàìjíríà ti dáa báyìí. Ó ṣe òun ló kó wa sínú ilé bẹ́ẹ̀ làbáṣà náà gbà. Ẹ tún wá ní ká padà, àá ajá gbọ́dọ̀ padà sínú ìbíbí ẹ̀. Àá nù nù nù, àá nítorí tó ṣẹlẹ̀ ká wá ní kinní. Irọ́ wa ṣì ń lẹ́nu ọ̀rọ̀ báyìí, wọ́n ń lẹ́nu ọ̀rọ̀ lábẹ́ military. Àdúrà yín á gbà láti kò kí ayá wa láti kò kí á. God bless you. Kẹ́hìndé Janet from Lagos, Afa Ridwan ọmọdún Famutika Ẹ̀múrítàlá. Ẹ mọ́ bínú pé mo delete comment yẹn o, torí Facebook ni o, torí kálẹ̀ kọ́ ní Yorùbá ni ìyẹn sì máa dà. Kí ló ṣe Facebook? Orí kan tí mo fẹ́ kà. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kí a parọ́ ohun tí a fi bẹ̀rẹ̀ nínú àpéjọpọ̀. Ẹ má jẹ́ ká pààrọ̀ ohun tí a fi bẹ̀rẹ̀ nínú àpéjọpọ̀ yìí nípa kíkọ́ àti sísọ èdè Yorùbá. Bí a bá ṣe léyìí, ó sì lè ṣe kí àwọn ènìyàn má ṣe sá sẹ́yìn díẹ̀díẹ̀. Ire o, ire o, kò ní bàjẹ́ o. Láti Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣeun ṣeun. Ẹ àsọpá ní sọ Yorùbá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló fẹ́ join wa tó fẹ́ eléyìí tá a ṣáà ń sọ lálẹ́ sí ẹrí pa fèbó sí. Ṣóyé wa àbí òye wa? Ṣé ká mọ ṣé báyìí? Àjọ lètò ní ẹnìkan ìjáwádé. Mo ti sọ fún yín pé àjọ lètò ní. Kì í ṣe pé bóyá ń mọ èbó kí ni iṣẹ́ ti gbé ìbò ẹnu mi rí. Ẹ sá lọ bẹ́ẹ̀ bá gbé ìbò lẹ́nu mi lórí wọ̀wọ̀ gọ́ báyìí ni. Ṣùgbọ́n ká máa mix ẹ̀. Àwọn Yorùbá kan náà wà níbí tán àfi gbogbo ara gbọ́ Yorùbá. Ẹ jẹ́ ká máa mix ẹ̀. Ojúde yìí ojúmọ́, well done. Agoro gbà fún Ọlọ́run, mo gbà fún Ọlọ́run o. Well done, my brother Dárí Oyèbánjọ. Ẹ kú ètò bàbá. Àmọ̀ pé àmọ̀jọ́ ń ṣètò ní bàbá mi dáadáa tó tójọ́ mẹ́ta. Ok, àríra lánàá, ẹ dá ṣètò lánàá. Òjòjò, the man talk about many minutes. Ah, Facebook ti fi sálọ. Well done, sir. Good work from Shaki Rahim Mutiu Ramon Rashidi. Ọ̀nà ọ̀tá wà ń bẹ̀ o, kọ́lọ́run ṣàánú wa látijọ́ yìí. Ọ̀nà ọ̀tá sì wà ń bẹ̀. Ah, kódà Sọmọdé Ọláwálé, mo gbọ́rọ̀ yín o. A gbìyànjú pé Yorùbá yẹn náà látànú mọ́. Agoro ìgbà fọlọ́run, well done, my brother. Ẹ kú ètò bàbá Dáre Oyèbánjọ, àjọṣètò lánàá. Tátún ni o. Bẹ́ẹ̀ ni, àwọn military máa ń kì ní. Muhyiddin Hasan, very good. Mo gbádùn ètò yín kan. Ah, ẹ ṣeun ṣeun. Ọmọtọ́ṣọ́ Sheriff, hi hi to you too. Ẹ káwọn hi ara wa ní wálẹ̀, hi hi náà láàmú lọ. Ọ̀túnba Nation TV, kí á pín ní àṣeyọrí, á pín ẹbẹ̀ ká ní fo kámọ́ fogun pín, kámọ́ fọ̀tẹ̀ pín náà ni. We need your visiting us in Cairo, Egypt soon. Cairo, ah, kò sì sínú ọkàn mi, ṣùgbọ́n holiday kan tí mo fẹ́, vacation kan tí mo fẹ́ lọ, mo ń wò pé kí n lọ sá, kí n fi tour some other places in Africa, but màá wò tí n bá lè fi Egypt sí ìgbà tó bá máa jẹ́ wo iná lẹ́mọ̀ ní Cairo káti ẹ̀ ríra wa sójú. Ọlámídé Ikúlá làwọn ní, "Yeah, let's be mixing the language." Okay. Abdulsalam, salam aleikum, ẹ kú ètò, ẹ ṣeun ṣeun.
Adéyẹmí Ayémọ̀já, kò sédè tá a gbọ́, kò sédè tá a lè sọ lórí ètò yìí tá a bá ti ń fi Yorùbá. Yorùbá nípìnlẹ̀ wa. Èèyàn kan náà ló kí wa sàlámà lẹ́kùn. Sàlámà lẹ́kùn ṣe Yorùbá, èdè àwọn Aráàbù ni, ṣùgbọ́n nígbà tó máa parẹ́ wọn ní ẹkú ètò bá ṣe mọ́ mix ẹ̀ nìyẹn. Ẹ bá sì fẹ́ mọ́ sọ̀tàló ṣé mọ́ sọ̀tàló. Ọlámídé, Ọlámídé ará Italy, ẹ̀yìn dà? Adéyẹmọ Ayémojúbà, Ayémojúbà, èmi náà júbà yìí o, mo ti ẹ̀ gbèdì. Good evening. Ká ṣàlàyé fúnra wa, ó dà pé network yẹn ní Facebook ń ṣe bákan bákan. A ní ká sáré ṣàlàyé fúnra wa ká tó lọ sùn pé ẹ mọ́ retí pé owó epo wálẹ̀ o. Wọ́n ní refinery jù bẹ́ẹ̀ lọ. Àwọn NLC tó ń pariwo refinery náà, wọ́n mọ̀ òótọ́. Bá a ní refinery àbí refinery sì ni, kò lè owó epo lè wálẹ̀ náà gbà tí dọ́là ẹ mọ̀ iye tí dọ́là sí náírà jẹ́ lẹ́nìí. Ẹ pound sterling sí náírà kan nísìn, ó yà pé 1,250 ni, 1,250. Èmi tí mo wá sí Naija last week, Dáre Oyèbánjọ, èmi tí mo wá sí Naija last week, ẹ wá ní ẹ you are expecting me in Naija. Àwọn ò jẹ́ kẹ́ mọ̀ ni mo ṣeré ni o. Naija, ok, ẹ má worry, ẹ máa mọ̀. Àkànní sọ lórí Facebook for security reason, àní sọ bóyá tí n bá lọ, tí n bá wá Naija, tí n bá padà dé, ṣùgbọ́n máa pè ẹ̀yin tèmi tí n bá dé Naija. I like you, sir, because you are from Osun State and me too from Osun State. Ọ̀dà ìyẹn ẹlẹ́ṣin like mi. Gbogbo èèyàn náà ni ó mọ̀ sọ̀dí tó ṣe like mi. Èmi náà like yín torí education is life lèmi ṣe like yín. Abdulsalam Àyànfẹ́ Hasan, ẹ jẹ́ kí bàbá wa Tinubu mọ̀ dájú pé pínpín ní kálukú ló dára jù. Àkámọ̀ wo ibi tí ó já sí torí fìtínà tán fún bàbá gan lórí ọ̀rọ̀ tribunal kìnnì kan, ọmọ tún lẹ́sàn sí wọn sí kìnnì kan tán bá fún bàbá yẹn pa jù, òun náà rántí ilé. Tèmi mọ̀, mo mọ̀ yẹn dájú, yóò rántí ilé, yóò rántí àwọn tiẹ̀ pé ó yá, ó rà pé pínpín ni ó ṣe. Bàbá sì gbọ́n, bàbá yẹn gbọ́n. Tán bá ń dárúkọ àwọn politician nílùú yìí, ẹ gbàgbé Tinubu gbọ́n gan, ó ní brain. Ah, Emmanuel Owólabí, nígbà ayé ológun epo wọn tó tì sìn rárá o, irọ́ o, wọn tó tì sìn rárá, ṣùgbọ́n látàyè wọn náà ló ti bẹ̀rẹ̀. Mo rántí, mo ti ẹ̀ rántí dáadáa ti Babangida tó ń tepo ní ₦7. Babangida gbé sí ₦15 láti ₦7. Ẹ wá ní òwọ́n nǹkan òwọ́n tó yìí náà ń gbà yẹn. Ayé ń bàjẹ́, ń bàjẹ́ sí ni, ń bàjẹ́, ń bàjẹ́ sí ni. Ìbára wọn náà lọ́jọ́ ń kówó jẹ, lọ́jọ́ ń kówó. Ṣé Babangida ò kówó jẹ ni? Wọ́n gbé sí, ó gbé sí 15, from there ó gbé sí 35, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó wọ 70, 75. Bó ṣe ń lọ nìyẹn, bó ṣe ń wá sókè díẹ̀díẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹ rántí pé subsidy wà gbogbo ìgbà yẹn. Subsidy ti wà tipẹ́, subsidy ti wà tipẹ́. Náírà sì dá ńgbà yẹn díẹ̀, náírà sì dá. Àti ṣẹ́ ₦1 to 115 rí náà, I mean $1 to ₦115 àti ṣẹ́ rí ní orílẹ̀-èdè. Àwa ò sì gbọ́njúmọ́ nígbà tó ń ṣẹ́ ₦1 to $1 o. Àwa ò tiẹ̀ tí gbọ́n àti ẹ̀ tí mọ̀ nǹkan àti ẹ̀ tí gbà àti ìsìn bí gan. Ṣùgbọ́n wọn náà ti ṣẹ́ rí ₦1 to £1. Àwọn bàbá wa sọ̀tàn, bọ́mọdé ò bá tàn abárọ̀bá, àrọ́bá ní bàbá ìtàn. Ṣùgbọ́n ẹjọ́ ẹja lọ mú ọkàn kúrò ńbẹ̀ pé bàbá ní refinery, kó mọ̀ di pé wọ́n á tún disappoint yín. Lọ́pọ̀lọpọ̀ ń retí pé bí refinery bá ti dé, owó pé ó wálẹ̀, kò wá nǹkan kan, kò rí bí kankan tí ń rè ńlẹ̀ẹ́lẹ̀. Àfi tí náírà tó bá gara gan, tí náírà di bíi bóyá bíi 200 or 100 to $1, ẹ dẹ̀ mọ̀ pé yóò ṣe iṣẹ́, ẹ̀mí ẹ̀ á gbọ̀n. Ah, yóò ṣiṣẹ́ o, ẹ̀mí rẹ̀ ó gbọ̀n. La ṣe ń sọ wípé kí la ti fẹ́ ṣe sí báyìí, nítorí pé okay, from ₦9 to ₦11, yeah, from ₦7 to 15 ni mo pè á, mo fo 11 yẹn láàrin, but ₦7 ló ti bẹ̀rẹ̀, kò ń ṣe ₦9. ₦7 nǹkan kan ló ti bẹ̀rẹ̀, 11 yẹn ni mo miss láàrin tó fi fòdé 15. So ẹ jọ̀ọ́, ẹ mọ̀ retí pé yóò wálẹ̀ àfi tí náírà bá wálẹ̀. Bẹ́ẹ̀ bá sá ti rántí owó epo, ẹ mọ̀ rántí dọ́là, ẹ mọ̀ rántí dọ́là, ẹ mọ̀ rántí dọ́là. Àfi bá wálẹ̀, tí náírà gòkè, tó náà gòkè, tó gun ládà lọ bá dọ́là, ìyẹn ni a tó gbádùn epo. Ṣùgbọ́n pé yóò wálẹ̀ tá a bá ní refinery, ẹ̀tútù ẹ̀dànù wò. Iye tí wọ́n ń fọ epo ní Nàìjíríà, tó bá ń fọ náà, tí Dangote máa fọ epo ẹ̀, kò gbọ́dọ̀ fowó kún, torí òun kọ́ ni there is price regulation. Eléyìí kì í ṣe tó kàn lé ní mo fẹ́ máa gba iye owó kan. Even tí Nàìjíríà bá lọ fọ epo lọ́dọ̀ Dangote, kò lè dín wọn bẹ̀, iye kan náà ni yóò gbà lọ́wọ́ wọn. Iye tán lọ ń fọ ní Netherlands náà ló máa gbà, torí wípé kì í ṣòun ló fix price yẹ. Wọ́n ṣe fix in the whole world nìyẹn, torí iye kan náà ń ta epo in the whole world, dọ́là náà sì ń ta epo.
Náírà ò sì lè ṣe yànga kankan lọ́dọ̀ dọ́là níwọ̀n ìgbà tá a bá sì gbé dọ́là lórí nínú Nàìjíríà. Níwọ̀n bàtà wọ́n bá fẹ́ ṣe fún Dangote dáadáa báyìí, ìṣirò 480 àbí làṣẹ lẹ́ẹ̀kan, ìṣirò 480 náà ń fọ barrel kan, wọ́n per barrel epo rọ̀bì wa per barrel tó bá fẹ́ yọ epo jáde ńbẹ̀, ìṣirò 480 ní náà máa ṣe, ₦480 náà máa ṣe. Ó mìíràn pé kò tiẹ̀ tó dọ́là kan àbí ó ju kò tó dọ́là kan àbí nǹkan kan pàṣípààrọ̀ ẹja fìyẹn ń lẹ̀ nìgbọ́n ní owó Nàìjíríà ló kó lè yé wa, ₦480. Kán wá má san dọ́là rẹ̀, iye dọ́là yẹn kán má san fún Dangote, náírà ni kán fi máa sanwó fún kó náà kó iye yẹn tó bá fẹ́ change ẹ̀ sí dọ́là, kó mọ ohun tójú ẹ̀ máa rí. Níwọ̀n ìgbà pé wọ́n bá ṣe epo lọ́dọ̀ Dangote tó ń fi dọ́là sanwó fún un, dọ́là náírà ò lè rọ́nà àbáyọ, yóò mọ̀ fìdí rẹmi ni. Tó bá sì ti ń fìdí rẹmi, gbogbo tẹ́ bá ń rà náírà tó ní í ṣe tó jẹ́ pé ìdíyelé owó òkè òkun ló sì gbé sórí, ṣùgbọ́n tẹ́ ń ra náírà, yóò máa lọ sókè ní. Epo tẹ́lẹ̀ níyẹn, ẹ̀yin kọ́ lẹ fi price lé lórí, ẹ kàn ní epo ní. Epo ya wèrè gan. Epo tẹ́lẹ̀ ní tó jẹ́ ti yín yẹn, ẹ̀yin kọ́ lẹ fix price ẹ̀. Kì í ṣe rice àti gàrí tí àwọn ìyá lọ́jà tó máa gbé iye owó tó wù wọ́n lé lórí. Èló náà ń ta kóńgò rice? Èló? Kẹ́ bá mọ̀ pé ibi tí Nàìjíríà bá wa dé, èló náà ń ta kóńgò rice nísìn? Kẹ́ wá fi iye kẹ́ fi sẹ́gbẹ̀ẹ́ iye tó ń ta lítà epo, kẹ́ bá mọ̀ wípé rice gan wọn jẹpo lọ, oúnjẹ gan wọn ju epo lọ Nàìjíríà. Àbí 1,700 kan náà ń ta dẹ̀ríkà rice nísìn? Bí 1,700 kan náà ń ta àbí 700? Imagine. Bàbá Tinubu, èmi sì ń sọ o, refinery or no refinery, ọrọ̀ ajé náà ló máa fi mú wá fún Nàìjíríà, ó dáa. Ṣùgbọ́n ẹ bá wa ṣe ọ̀rọ̀ oúnjẹ, bá a ṣí border Benin, àní kẹ́ bá wa ṣí lé ní ẹ̀ ṣí ilẹ̀ ló tún ti sú lọ, ẹ bá wa ṣí lọ́la, ẹ bá wa ṣí border lọ́la, ọ̀la ọ̀la ọ̀dẹ́ yìí. Ok, ₦700 ní àwọn ni mo fi 1,000 kún, ẹ mọ́ bínú, ₦700. Èló náà wá ń ta 1 litre of epo? A jẹ́ pé iye kan náà ní rice àti epo. One derica 700, 1 litre of petrol wọ́n náà ń ta ní five something àbí six something. Wọ́n fẹ́ẹ́ bára wọn dọ́gba. Ṣùgbọ́n ẹ má retí pé owó epo máa wálẹ̀ bí náírà ò bá ti lè lọ sókè, tí dọ́là ò bá wálẹ̀. Àfi tí dọ́là bá tẹríba fún náírà lówó epo tó lè wálẹ̀. Mo rò pálá yìí yẹn yé gbogbo wa ẹ pé ẹ sentiment kìíní kan, nǹkan kan tó kàn lé ó lè já wálẹ̀ díẹ̀ tó bá jẹ́nu Nàìjíríà láti ń ṣe tá ti ní refinery. Kí ni ó sì jẹ́ kó já wálẹ̀? Yóò já wálẹ̀ níwọ̀nba 15% péré, torí 50% yẹn nínú ìdá 100, ìdá 15 yẹn, òun ni ó ń bá ọ̀rọ̀ transportation, ká máa gbé epo lọ ìlú èbó, ká tún gbé padà. Just 15% in the whole cost of the 100%. So ìyẹn ló lè kúrò lórí ẹ̀, torí tán bá ń ṣe epo ní Port Harcourt, èló ló fẹ́ wọ́n fẹ́ fi gbé láti Port Harcourt dé Èkó? Ló jẹ́ pé tẹ́lẹ̀ náà tán bá ń gbé bọ̀ láti ìlú òyìnbó, àwọn depot wọn yẹn náà máa ń gbé lọ Port Harcourt, Kaduna, ibẹ̀ náà ti ń distribute ẹ̀. So kò ní ìdí owó transportation nìkan ló máa yọ ọ́lẹ̀ lórí ẹ̀. Wọ́n bá dẹ̀ ṣe calculation by percentage, ó lè má ju bóyá bíi tó bá tiẹ̀ tó ₦50 tó máa já wálẹ̀ lórí ọ̀rọ̀ epo. Bẹ́ẹ̀ ara ẹ̀ náà ní ṣòkòtò ọlọ́pàá 5 6 568, a jẹ́ pé rice tí wọ́n ju owó epo lọ́nu, one derica of rice. Mi ò sì rò pé èèyàn kan, mi ò rò pé àwọn ọmọ mẹ́ta ní ìsìn èèyàn lè ṣe derica rice kan fún wọn kó yó wọn láwọn ọmọ sìn. Èèyàn ò lè ṣe derica rice kan fún wọn kó yó wọn. 1 litre of petrol 600, petrol 600, 700, I mean 568, derica rice 700. La ṣe sọ kíjọba bá wa ṣe kán máa ṣe ìkọ̀kan là ń yọ sẹ̀lẹ́kù, kán tiẹ̀ kọ́kọ́ mú ọ̀rọ̀ oúnjẹ ṣe náà. Ẹ fi pólẹ̀ náà, ẹ fi pólẹ̀ náà, wọ́n ti ṣe nǹkan fẹ́ ṣe. Gbogbo owó tá a sì ń rí lórí ọ̀rọ̀ subsidy náà, orí wa náà ná lé. Ìyẹn ni ara ń jà, ìjà tó yẹ ká máa jà nìyẹn, tó yẹ kẹ́ NLC jà pé ókè, owó subsidy wa, owó wa náà lẹ̀ ń ná fún wa gẹ́gẹ́ bí subsidy ẹ ti yọ báyìí lẹ́ẹ̀ ná fún wa mọ́, ẹlẹ́fẹ́ ná sí nǹkan míì, torí àwọn kan ní ń kó lọ, àwọn kan ní ń jẹ èrè ẹ̀ àtàwọn ìlú kan. Tẹ́ bá ti fi owó sí, tẹ́ bá ti fi subsidy sórí epo, subsidy ń dàbí discount ni pé ah, ẹ ṣe nígbà tá a wá ṣe gbogbo calculation yìí, ẹ wá fẹ́ mọ̀ ta epo fáwọn ọmọ àwọn ọmọ ìlú wa ní ₦700 per litre, pé rárá o, báyìí láṣìṣe ṣe á bá wọn fi 600 and kìíní kan kún táwọn san lápò wa. Ìtumọ̀ subsidy nìyẹn. Ìgbà tán dẹ̀ tí láwọn ò san mọ́, tán ti yọ kúrò tán láwọn ò san mọ́, ìyẹn ni wọ́n ṣe kúkú ń ta fún wa níye tó bá dé. Ṣùgbọ́n owó tán wá ń save yẹn lórí subsidy yẹn, ìyẹn níjọba bíjọba ó ṣe lò fún wa tí ó kan mẹ̀kúnnù, tí ó ní ìdí àwọn ọmọ onílùú. Ìyẹn gangan ló yẹ kí NLC kan kẹ́ bá mọ̀ pápọ̀ ara wọn náà já sí. Náà bá ti fowó kún owó òṣìṣẹ́ báyìí, ẹ̀rí pa ànígbọ̀n kankan mọ́. Wọn ò ní jà fún ìyá lọ́jà, wọn ò ní jà fáwọn bàbá lọ́jà, wọn ò ní jà fáwọn plumber, wọn ò ní jà fáwọn oníṣẹ́ ọwọ́. Máwọn náà mọ bá ṣe ń jàjà ara wọn. Wọ́n bá ti yá fowó kówó oṣù, òun kálukú náà yà fowó kún tó ń ta.
Bóyá plumbing lásán tẹ́lẹ̀, tán bá fẹ́ bá yín change pipe kitchen yín, bóyá owó iṣẹ́ 5,000 ni wọ́n á yà sọ́ di 7,500. Ṣé wọ́n ti fowó kówó oṣù yín? Àwa náà fowó kówó tiwa náà. Bó ṣe ń ṣe, bí wọ́n ṣe ń regulate price Nàìjíríà nìyẹn. Ó yẹ kí price regulation wà. Ọ̀túnba Nation TV wọ́n ní, "Please Bobby, ṣé kò lè ṣeé ṣe kí a mọ̀ ná náírà nìkan ní Nàìjíríà ni, àbí kí ni àbáyọ orí ọ̀rọ̀ owó dọ́là? Ó ti ranjú mọ́ wọn lójú ni. Ìbáwọn náà sọ dọ́là yìí di kólépọ̀ tó yìí. Ẹ mọ̀ pé àwọn kan fi ń ṣe business ní Nàìjíríà. Gbogbo ilé tẹ̀yìn ń sáré kiri, tá à ń wá content kiri orí Facebook, táwọn kan ń ṣe iṣẹ́ bójú ojí mi, tí wọ́n mú owó oúnjẹ àlékún akátá, tó jẹ́ pé struggle ojoojúmọ́ tí ò sì bá náà. Ìbáwọn kan jókòó sínú ọ́fíìsì wọn nínú ọyẹ́ ni, tí wọ́n tán ní ẹ sọ iye báyìí ní kẹ́ announce. Ṣé bóun la ṣe ní black market? Iye báyìí ní kẹ́ pè lé ní, wọ́n á dẹ̀ pé iye bẹ́ẹ̀ náà. Gbogbo àwọn bureau de change náà ya wọ́n á ya fi kún. Wọ́n dẹ̀ ń ṣe kínní bẹ́ẹ̀ dẹ̀ ni ní foreign exchange. Ó ní iye dọ́là tó tọ́ sí wa, ó ní iye dọ́là tó tọ́ sí wa, ṣùgbọ́n àwọn máa gbà, wọ́n máa kolombí ẹ̀. Tó bá ti kolombí ẹ̀, á jẹ́ kí price ẹ̀ mọ́. Price tó máa ń fà tí price máa ń lọ sókè wálẹ̀ nìyẹn. Demand ni wọ́n á force demand. Àwọn tá a ṣe economics, demand mean pé iye àwọn tó fẹ́ ra kíní ẹ̀, pull of demand. Wọ́n á jẹ́ kó wọ́n. Ẹ sì mọ̀, tó bá ti wọ́n, ó máa ń níye lórí. Tó fà á nìyẹn. Wọ́n kó ńlẹ̀ ní gbogbo àwọn èèyàn lẹ́tọ̀ọ́ sí dọ́là tẹ́lẹ̀. Wọ́n kó ńlẹ̀ ní ìgbà tó dẹ̀ tún yá, wọ́n tún dá padà. Ìgbà tó yá, ó wá wà láàrin àwọn àbókí, wọ́n wá ń circulate ẹ̀ láàrin ara wọn, wọ́n wá ń circulate ẹ̀. Can price control work in Nigeria? Price control lè work in Nigeria tó bá ní, ṣé àwọn pé Nàìjíríà bẹ̀rù àwọn tó máa ń pè ní, kí ni mo lè pè wọ́n, bí àwọn ìjọba afipámúni. So kò dìgbà tá a bá lábẹ́ military ló ti work jù dáadáa ńgbà yẹn, ṣùgbọ́n ó lè work lábẹ́ ìjọba tiwantiwa yẹn, ìjọba alágbádá náà ó lè work, because ìdí tó ṣe lè work ni wípé tí wọ́n bá ní àwọn sector kàmí, àwọn bóyá bíi paramilitary agents wọ́n yẹ gbogbo wọn náà. Bàbá tún rántí corruption, kálukú wọn tún mọ gbowó ẹ̀yìn ni, wọ́n tún mọ gbowó ẹ̀yìn ni. Ojú tí ẹ̀ yé wa bóyá ó lè work, bóyá pé àti ẹ̀mọ́ tó lè work gan mọ́, àmọ́ tó lè work. Gbogbo ti dó tí pressure ti wà. Ẹ mọ́ bínú, ìmọ̀ mọ́ fún yín lọ́kàn lè, ṣùgbọ́n gbogbo eléyìí tá à ń wò yìí, wọ́n fẹ́ change. Ọ̀nà kan tó ń gbà gbá wa yìí náà fi ń ṣàǹtẹ̀, because ọ̀rọ̀ labour ló tún ya èmi lẹ́nu. Ẹ sì rántí Oshiomhole, Adam Oshiomhole, ara wọn náà ní labour tẹ́lẹ̀ o. Ó ti kúrò ní side labour nsìn, ó ti join kẹfà mọ̀ pé gbogbo wọn lọ́rùn. Irú eléyìí tó jọ̀gá wọn náà sì ti ń gbogbo wọn ṣe máa ń rí nìyẹn o. Wọ́n bá wà ní labour, wọ́n máa wò gẹ́gẹ́ kẹ́ mọ́ bá mọ̀ pọ́n kówó mi. Ẹ rí ọ̀gá labour yẹn náà bó náà ṣe rí. Gbogbo wọn ṣe fine báyìí náà. Kí ló dé tán ṣé wọ́n ní kí àwọn ọ̀gá labour wọ́n ní kí wọ́n máa wò kúẹ́kúẹ́ ni? Bádàmú Oshiomhole náà ṣe rí nígbà yẹn ni. Ó tiẹ̀ ti wá lẹ́ran díẹ̀ lára báyìí. Eléyìí náà sì yìí, ó rẹ́rìn. Ẹ rí ẹ̀rín tó bú sẹ́nu ẹ̀ nígbà tó lọ bá president, tó lọ bá Tinubu lẹ́nìí. Ó bú sẹ́rìn tẹ́tì mọ̀ wípé inú ẹ̀ dùn pé, ah, èmi ni mo fẹ́ lórí bá president. Ó sẹ́yìn náà ńkọ́? Ṣùgbọ́n ọ̀nà tó ń tọ̀ yìí kì í ṣàrẹ̀ rárá rárá. Wọn ò mọ̀ túmọ̀ tó ń ṣe, wọn ò mọ kúlẹ̀kúlẹ̀. Wọ́n kàn rò pé ẹ jẹ́ ká incite àwọn ọmọ Nàìjíríà. Tá a bá ti sọ̀rọ̀ pé ọ̀rọ̀ refinery, àwọn ọmọ Nàìjíríà kó wọn á hóyè àhóyè mọ́. Action la fẹ́. Ẹ mọ́ sí ìbò fún wa mọ́. Action. Bàbá wa Tinubu, ẹ̀yin là ń bẹ̀ o. Ẹ sì ń gbọ́ràn ló jẹ́ káwa náà mọ̀ sọ. Bẹ́ẹ̀ bá gbọ́ràn, ẹ̀ ní rí wa ká sọ. Àti ẹ̀rí tẹ̀ ń gbọ́, ẹ̀ ń gbọ́, ẹ wá mọ mú ṣe. A rí pé ẹ̀ ń gbọ́ pé tí ò dùn yín bíi tàwọn ará àgbà kan tó yẹ pé bẹ́ẹ̀ sọ̀rọ̀ títí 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 báyìí náà, tán bá tiẹ̀ tí wọ́n máa dá padà fún yín, èébú wọ́n tún máa fi dá padà fún yín. Ẹ rántí Adésínà lábẹ́ ìjọba Buhari, ó bú èébú ju. Kì í sì sóun nìkan, wọn àti kejì ẹ̀ Ṣéwù, wọ́n bú èébú ju. Èébú náà fi máa ń dá àwọn ọmọ Nàìjíríà lóhùn. Èébú, ìjà làwọn wọ́n lọ jà ń bẹ̀. And customer is always right. Àwa ni customer wọn. Customer is always right. Ṣùgbọ́n àwọn máa ń wà on the defensive side ni. Kò sí president tán kì í bù, kò sí. Àwọn nítorí pé wọ́n bú president kan, ẹ wo, kò síbi tó protest o. Ṣùgbọ́n tán bá ń ṣe protest nílùú òyìnbó, ó máa ń nítumọ̀, ó máa ń nítumọ̀, ó máa ń ní ìtumọ̀ gidi. Ẹ wo àwọn tó lọ gun orí, wọ́n ṣe kan ní France tó jó wọn lọ́wọ́ lẹ́nu ọjọ́ 3, wọ́n ti bẹ̀rẹ̀ ti UK. Ẹ wo wọ́n ṣe lọ gun orí ilé Sunak. Tá tó dán bẹ́ẹ̀ wò, tá tó dánrú ẹ̀ wò, tó lóun fẹ́ lọ sí Lẹ́kì àbí ní ọ̀dọ̀ ní Bourdillon, tó lóun fẹ́ lọ mọ́ ta flag dúdú sórí ilé Tinubu, tá tó dánrú ẹ̀ wò láyé ń sọ fún yẹn tẹ́ ń béèrè fọlógun. Ẹ mọ̀mọ̀já fọwọ́ ara wa ṣera wa. Ológun ò mọ̀lẹ́ dá nǹkan kan fún wa. Ìkánú tí wọ́n gan-an bí ejò àtọmọ ejò mọ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bí ejò àtọmọ ejò ní ọ̀dà o. Ṣé ó lè ṣeé ṣe kí Tinubu fi owó agbára ta epo dé ₦50? Kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe náà ni. Wọ́n ti yọ ọwọ́ wọn ń bẹ, Wọ́n ti yọwọ́ kí là ń kó wọn pé àwọn ò fowó kún mọ́. Kò lè ṣeé ṣe nígbà tá a ti wá ní refinery. Kálá tún rí ní refinery nsìn, ó lè dìde lọ́jọ́ kan kó ní ẹ bá wà lálẹ́ epo, àwa náà la ní refinery, àbí àwa náà la mọ price. Bọ́n bá tiẹ̀ fix price internationally, àwa náà la wà ń di ẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ̀já mọ̀ ní Nàìjíríà, nínú Nàìjíríà, a mọ̀ tepo fún yín ní 50 50 naira. Ṣùgbọ́n tó bá ti di pé a fẹ́ kó lọ ta, àbá fẹ́ kó lọ Ghana, a fẹ́ kó lọ Niger, a fẹ́ kó lọ Benin Republic, iye tán ta internationally láàmọ̀ ta. Ó ṣeé ṣe. Ṣé rí ibi tí subsidy ti dùn jù? Subsidy lè padà wá, ẹ mọ̀jà tanra wa. Subsidy lè padà wá, subsidy dáa, ṣùgbọ́n torí pé àwọn kan ń kó jẹ, ọwọ́ àwọn kan ló ń bọ́ sí, tán sì ń jí epo wá jáde lọ. Ṣé tán bá fi lè mójútó border dáadáa, torí ẹ̀ ibi tí ìjọba máa ranjú mọ́ pọ̀, kì í ṣe NNPC nìkan. Border, ṣe rí custom officer tó ń pariwo ńgbà kan tó ní wọ́n ń jí epo, wọ́n ti silent bọ̀bọ̀ yẹn báyìí, wọ́n ti pa lẹ́nu mọ́. Àmọ́ bóyá wọ́n ti mú sáhàámọ́ ni. Ó dẹ̀ ń pariwo náà pé kí Tinubu ràn án lọ́wọ́, kó má jẹ́ kán pa òun. Ṣẹ́rí wọ́n gba ṣẹ́ ṣe fúnra wọn ni àwọn kàbá yìí, kì í ṣọ̀nà kan náà wà. Tí a bá fi lè mú border wa, tí border wa dáa, tí border wa dáa, tá a mọ iye ara wa, tí border wa secure, tán rí epo wa jíjáde mọ́, subsidy, wọ́n wá lè fi subsidy sórí epo, pàápàá jùlọ tá a bá ti ní refinery ní o. Lórí gbogbo subsidy tán fi sówó epo yẹn náà, yàtọ̀ sí wípé wọ́n ń jí epo wa ní agbègbè nígbà tán bá ti ṣe tán, wọ́n tá a bá ti gbé wá Nàìjíríà, wọ́n tún jí wọnú àwọn agbègbè, àwọn gbogbo western region tán, àwọn orílẹ̀-èdè tó súnmọ́ wa. Iye owó tán fi sí náà, ó wà lára iye owó tán kó lọ ìlú èbó. Àní kówó wa síta mọ́, ó mìíràn pé inú ilé náà lówó wa máa wà, ọrọ̀ ajé wa tún máa búrẹ́kẹ́ sí. So tí refinery fi dáa nìyẹn, owó wa ò lọ ọ̀tá mọ́. Odidi bíi 420 kìíní per barrel tó ń lọ ọ̀tá kò lọ ọ̀tá mọ́. Iye owó tá a fi ń 15% tó kù kò lọ ọ̀tá mọ́. Then a lè sọ iye tó bá wù ìjọba náà lẹ́nu láti sọ iye tó wù wọ́n. Ní ìsìn wọn lè sọ, torí àwọn marketer ló ń fowó wọn lọ kó lọ tó fi ń kó padà, bó tiẹ̀ jẹ́ pé ìjọba ló ní ló ní. Then a tún máa ní good control lórí epo wa. Irú eléyìí nísìn, tán bá ní barrel ẹ̀, tán bá ní 1,000 barrel náà kó fún àwọn marketer pé kán lọ ṣe wá, kán lọ fọ̀ wá, kán dá padà, ó ṣeé ṣe kán tún wọ́n jíjù bẹ́ẹ̀ lọ, kó jẹ́ bíi 2,000 náà ń kó fún wọn, táwọn náà mọ̀ fi tiwọn lé. Ṣé nǹkan kan níjọba tún wá lè ṣe? Another thing, kó tó di pa ní refinery, ní tèmi rò pé ìjọba tún lè ṣe ni wípé tó bá jẹ́ pé 1,000 barrel ní capacity wa, kán increase ẹ̀, kán fi bíi bóyá bíi 200 lé, kàkà tán fi máa san owó fún àwọn marketer yẹn, kán máa fi epo sanwó fún wọn. Ṣùgbọ́n kìíní ó tún máa ń bà á jẹ́ sí, nítorí àwọn yẹn náà tó bá ti ń répo díẹ̀díẹ̀ làwọn máa sá, àwọn máa sá kiri pé àwọn náà fẹ́ ní oil well, àwọn náà fẹ́ ní kinní kan. Nígbà táwọn odidi èèyàn kan, ẹyọ kan ṣoṣo tiẹ̀ ní oil well, wọ́n ń wa gold náà ń Zamfara, àmọ́ ibi tó wẹ̀ ń lọ. Wọ́n náà ń wa gold ń fẹ̀ báyìí, àmọ́ bówó ẹ̀ ṣe ń lọ. Ọlọ́run ó gbà wá, ṣùgbọ́n àmọ́ sọ lórí ní tá a bá sọ ṣẹ́rí ìṣòro kí ìṣòro tó lè lójútùú, èyí ò kọ́kọ́ address ẹ̀ náà, yóò mọ ohun tó fa ìṣòro yẹn. Tá a bá ń sọ, tí gbogbo wa bá ní òye ẹ̀, tá a ní ìmọ̀ ẹ̀, tí ìṣe pé bóyá wà nú òkùnkùn, tá àti ní téèyàn ò bá mọ̀ rárá rárá, bọ́yàn jẹ́ dọ́là. Ẹ mọ̀ pé Yorùbá sọ bọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n ní bẹ́tí ò gbọ́ yìnkì, inú òkì ń bá a jẹ́. Eléyìí tá à ń tú àṣírí ẹ̀ tájọ́ ń sọ fúnra wa yìí ló jẹ́ ẹlòmíràn ní, "Ah, ó ga o, ah, ó ga o." Lóòótọ́ ó ga, ṣùgbọ́n ẹ mọ̀ wípé solution ti ń bẹ̀rẹ̀ nìyẹn lídìí látara wípé àti ẹ̀ ń sọ. Bẹ́ẹ̀ ni kámọ́ yòlúndù wọ́n yàn wá jẹ, àmọ́ ìyẹn burú jáì o. Wọ́n bá tiẹ̀ wá yàn wá jẹ, ṣùgbọ́n táwa náà sọ wọn pa àmọ́ o, ẹ̀san òkè lọ́jọ́ kan, wọ́n á máa rántí, àwọn náà máa rántí ojú ẹ̀san, wọ́n mọ̀ pófin burú, wọ́n máa rántí. So ìyẹn la ṣe ń sọ. Tẹ bá rò pé bóyá bá ṣe ń sọ kò ní mí ní, ó ní mí ní o. Ó better ká jẹ́ kán mọ̀ pé a mọ̀ o, a mọ̀ ju kán mọ̀ yàn wá jẹ ká mọ̀ mọ̀ lọ. Ah, ìyẹn burú. I think our House of Assembly people is the most a problem because they have power to do. Mo like bẹ́ẹ̀ ṣe ń bá mi dá sáwọn kìíní ìlàlẹ̀ House of Assembly yẹn mọ̀mọ́ lọ́bẹ̀ nítorí àwọn mọ̀mọ́ kó jẹ ni wọ́n wá, nítorí máa kó jẹ ni wọ́n ń wá. Bá sì rí bá wọn mọ́ náà bá máa túbà anọ́jọ́ kan, nǹkan kan kàn ṣẹlẹ̀ ní èèyàn bíi Jerry Rawlings á kàn wá sí Nàìjíríà, èèyàn bíi Jerry Rawlings á kàn gbàjọba. Ọlọ́run ló sì jọ wo wọ́n jẹ́ ń sọ̀rọ̀ lọ́bẹ̀ wọn. Gbogbo wọn pátá, gbogbo wọn pátá ni ó fọwọ́ bà. Ṣùgbọ́n àwọn ò tiẹ̀ ní kán ṣèṣe Jerry Rawlings àbí kí lorúkọ ará Ghana yẹn. Ń ta fẹ́ kán ṣe ni wípé kán bá wa yọwọ́ kílà ń kó wọn kúrò láwo. Wá wọn kán fi wọ́n sẹ́wọ̀n, wá wọn kán fi wọ́n sẹ́wọ̀n, ṣùgbọ́n ìgbẹ́ àfẹ́wé kán lé wọn dànù láwọn alátẹnujẹ, àwọn ìkà. Wọ́n ti graduate kúrò nínú alátẹnujẹ, wọ́n ti graduate kúrò nínú onírìbá, wọ́n ti di ìkà, ìkà of Africa. Wọ́n gangan ní ìkà. Wọ́n ṣe láti enrich pocket. Ẹ mọ̀ pé intention àti kówó jẹ ó yàtọ̀. Bó bá kówó jẹ wípé ah, kò lè tètè kó o kí kó mọ́tò sì mọ́ láyé ẹ, ìyẹn yàtọ̀. Kò dáa o, ṣùgbọ́n yàtọ̀. Ṣùgbọ́n intention wípé mo fẹ́ kó owó ìjẹ láti fìyà jẹ àwọn ará bíi, Mo fẹ́ fìyà jẹ wọ́n, mo fẹ́ kó yẹn, mo fẹ́ kó sápò, mo fẹ́ kó sírí àtẹ̀mí nìkan àtàwọn ìwọ̀nba èèyàn péréte kájọ máa fìyà jẹ wọ́n. Nǹkan ṣe fún wa Nàìjíríà ni. Tí bá ṣe bẹ́ẹ̀, ordinary olóńgbò ń bì, olóńgbò ó nídìí láti ní olóńgbò kó tó tọ́jú olóńgbò. Tí àkàtì ẹ̀ ní ajá, o lè má lè fún ajá alájá ní nǹkan, o lè má lè fún ajá alájá. Ajá òun jáde ń bì, kì í dá ajá òun dá jáde nílùú òyìnbó. Owó bá já ṣe máa ń rìn gbèrègbèrè Nàìjíríà yẹn, ẹ lè rí ajá. Ajá tó bá dá jáde, next day ẹ ti máa rí tó máa kọ "missing, missing dog", pé ajá, one dog is missing. Ajá, ẹ lè rájá ní street. Ṣe bá rájá ń ta, olówó ẹ mú rìn jáde, nítorí wọ́n gbọ́dọ̀ máa mú ajá rìn, àbí wọ́n mú lọ sí garden. Àwọn náà ní garden tiwọn téèyàn ń wọ̀, àwọn ajá nìkan ló ń wọ̀ bẹ̀. Ẹ wá rí olóńgbò ń tiẹ̀, kò síbi tí olóńgbò lè máa rí tó máa kì í sì ṣe olóńgbò dúdú tó máa ranjú mọ́ o. Olóńgbò wọn ló sanra jù ń bí. Olóńgbò sanra bí olóńgbò tó máa kò kúrò lọ́nà fún yàn. Olóńgbò á kúrò lọ́nà fún, àbó ti kúrò lọ́nà fún ẹni. Àwọn tí ò sì ní wọn tán kàn jọ jẹ́ níbọ̀, ẹ máa rí tán máa gbé oúnjẹ wọn sí kọ́nà. Oúnjẹ wọn sì wọ́n máa gbé sí kọ́nà ni, wọ́n á tún bomi tì í níta gbangba. Wọ́n á gbé oúnjẹ sí kọ́nà, kò sẹ́ni tó ń débẹ̀. Àwọn ẹyẹ náà, tó bá jẹ́ pọ́n jẹrú ẹ̀, wọ́n lè débẹ̀ kan ṣadí ẹ̀jẹ̀ ń bẹ́. Wọ́n ti ẹ̀ ń gbádùn. Ẹyẹ gan ò ní sá fún ẹ. Gbogbo àwọn animals wọn, ó dà kan ti mọ̀ wípé àwọn ní right. Wọ́n mọ̀ pé àwọn ní right. Ẹyẹ sá fún ẹ, àbí kó tún súnmọ́ ẹ, kó fẹ́ bá ẹ ṣeré, bó lè gan, bó ṣe máa fò, á fò reluctantly bí ẹni pé kí ló ṣe ẹ́, ṣó ṣe mistake léhùn ni. Láwọn ẹyẹ wọn bí, kí ló dé, ṣó ṣe mistake léhùn ni? Á kàn fò reluctantly. Á wọ́n lé ẹyẹ wọn lé kíní. Ológbò á tún máa gàdí ẹ mọ bólógbò ṣe máa ń ga ìdí yẹn tó máa stretch, kò ní kúrò lọ́nà fún ẹ. La ṣe ní káwọn olórí wa tiẹ̀ fún wa ní treatment díẹ̀, ìwọ̀nba báwọn òyìnbó ṣe ń tọ́jú àwọn pet wọn. Ẹ mọ́ bínú, wọn ò fi wá wé ajá, wọn ò fi wá wé pet, ṣùgbọ́n kán tiẹ̀ fún wa ní respect díẹ̀ bí èèyàn, káwa náà ríra wa bí èèyàn. Ó jẹ́ àparí program lálẹ́, kò ń dùn púpọ̀ ẹ̀ sókè báyìí lọ bẹ̀rẹ̀, ṣùgbọ́n àmọ́ sọ torí ìsọ àtẹnumọ́ náà, àtẹnumọ́ ọ̀ràn kò ní jóná bó sì jọ́nà náà ni Ọlọ́run lànà fún wa. Ẹ ṣé gbogbo ẹni tẹ́ bá mi ṣe program lálẹ́ yìí. Bedroom voice mi ni mo fi sọ̀rọ̀ ṣe láìkẹ́. Ẹ sì ṣeun gbogbo comment mo rí lórí gèlè tí mo wé, gèlè ìyàwó mi ni mo fi ń dára. Kí Ọlọ́run kó kó wa yọ o fórílẹ̀-èdè yọ, àmì kó kó wa yọ o, kó jẹ́ kí náírà kó náà nípa nínú owó tó wà lórílẹ̀-èdè, kí náírà náà tiẹ̀ halẹ̀. Ṣùgbọ́n àwa ń jẹ́mu láàrẹ̀ o, àmọ́ jẹ́ ń parọ́ tàn yín o, à ń jẹ́mu láàrẹ̀. Bàbá ṣẹ́wó sílé ní ìsìn, àwa náà ń ṣe calculator, àgbẹ̀ calculator tì ní tí ìgbà míì tá a tún mọ̀ gbàdúrà pé kọ́lọ́n jẹ́ kówó yẹn lé, kọ́lọ́n jẹ́ kówó yẹn lọ sókè lénìí. Àti àmọ́ àti mọ́ ń gbàgbé wípé bó ṣe ń lọ sókè yìí, ìyà ń jẹ náírà tiwa ń lè kí láwàá ṣe nígbà tó jẹ́ pọ̀rọ̀ ajé bí làwa ń lò, owó bí là ń ná. Ó ti dojúrú o bí ẹsẹ̀ télọ̀. Kọ́lọ́hún ṣàánú wa ní o, torí forces tó ń work against Nigeria pọ̀. Àmọ́ sọ àwa là ń gbà irú èmi sì mò ń gbàdúrà kí náírà kó wá sókè, ṣùgbọ́n gbogbo àti n bá fẹ́ ṣẹ́wó sílé, mo máa tún gbàdúrà pé ah, lénìí Ọlọ́run jẹ́ kí euro yìí, jẹ́ kí euro yìí kó lọ òkè o. Bákan bákan mo ti ń ṣépè fún Nàìjíríà nù, mo ń ṣépè fún dọ́là. Kí ni wọ́n wàá ṣe? Bẹ́ẹ̀ làwọn kan sì ń yọ̀ nínú ẹ̀ pé bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Ṣé gbogbo aláwọ̀ àforílẹ̀-èdè ilẹ̀ tó possible? Tó possible? Ẹlòmíì ti ń try láti travel báyìí, wọ́n ti gbáǹgì bí ẹ̀mélòó, wọ́n ti gbá kó sì sàwa náà rí, gbá wa náà ń gírí tán yẹ̀ wá ń gi lẹ́sẹ̀ pé rọ́ àgbà ọgbọ́n ò fẹ́ sá lọ ni, tán deny wa. Jẹ́ mọ́ lọ́kàn lé o, kí n gbọ́n yànjú. Mọ́ jókòó rẹ, mọ́ fìdí rẹmi síbẹ̀ o. Ẹni tó bá fail ní mọ́ soríire o. Ẹni bá fail rí ní mọ́ soríire o. Ẹ jẹ́ àwọn fi lè ṣe lọ. Oníyàn sí ọlọ́bẹ̀ sí o, àwọn àtàfẹ́jẹ́ náà apá ìbínú á ríra wa lọ́la lágbára Ọlọ́run. Oorun rí la máa sùn, àláre la máa lá o láṣẹ Ọlọ́run. Màláìka láyọ̀ ló máa rọ̀gbà yí wa ká. Á dẹ̀ mú ire tiwa, á mú lé wa lọ́wọ́. Ire la máa ṣe o. Bàbá Tinubu, ẹ bá sí bọ́dà lọ́la o. Yẹ wá moving mountains, it is well, it is well. Láti ìlú èbó lọ́hùn, ẹ jọ gbọ́, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ bá mi like, ẹ lọ bá mi subscribe sí YouTube channel mi, Travels. Ẹ kàn search ẹ lórí YouTube @TravelsandEvents and kí ló ń ṣe kìíní tó ń rò @TravelsandEvents. Wọ́n ṣe kọ́ gangan lélẹ́yìn ni mo ti kọ́ bẹ́ẹ̀, YouTube nínú @TravelsandEvents ó nìyẹn. Ẹ jẹ́ kí n pín ẹ̀ síbẹ̀ lórí.
Lórí YouTube mi, ẹ subscribe, ẹ bá mi subscribe. Mo bẹ̀ yín ni, mo bẹ̀bẹ̀ ní o, mo bẹ̀bẹ̀ ní, mo bẹ̀bẹ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó pátápátá. Ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó ni mo mú ń bẹ̀, torí ẹ̀yin mọ́ ń rí network wo YouTube dáadáa. Ẹ bá mi subscribe sórí Travels at Event, ó ní mo ti pin síbẹ̀. Ọ̀túnba Zainab tó tójọ́ mẹ́ta, bàbá ìyá mi, God bless you. Suspension, ok, Facebook suspend, wọ́n yé suspend ẹ̀yin ni, ẹ̀yin àti Facebook kílẹ̀ ń tẹ̀ tó ń suspend yín? Ẹ pẹ̀lẹ́, it is well with you. Ẹ̀yin náà ẹ mọ̀ jẹ́ kán suspend yín mọ́. Alábí Adédìméjì, God bless you. Àwáṣẹ́ mọ́ fẹ́ mọ́ lọ ní o àti sórí ẹjá sórí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tàwọn ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá gbogbo gbé láti sìn lọ àti títí láéláé. Àmín. Ó dàbọ̀. Love you, love you.